Shake it, shake it, shake it, shake them off. Let us shake them off. Shake them off. Ìbọn wọn dànù, oh, ìbọn wọn dànù. Shake, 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 shake them off. Ìbọn wọn dànù. Indigenous Yoruba People Security Team, ẹ jẹ́ ká bọ́ wọn dànù. Enemies within, ìbọn wọn dànù. All collaborators, ìbọn wọn dànù. Ọ̀dàlẹ̀, ìbọn wọn dànù. Ọ̀nlẹ̀lẹ̀ yìí, Emaleke one.
Elédùmarè ti ní.
Amaleke wọn o.
Anlele.
Ifá ti ní Amaleke wọn o.
Anlele. Anlele.
Tí bàbá wo odò.
Alẹ́ tàìntẹ́.
Tí bàbá wo odò.
Alẹ́ tàìntẹ́.
Oh, alele, ooh, alele. Àtìlẹ́kẹ̀ wọn o.
Anlele.
Alele o.
Anlele.
Àtìlẹ́kẹ̀ wọn o.
Anlele.
Àtìlẹ́kẹ̀ wọn o. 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 Ọ̀tá ilé.
Àtìlẹ́kẹ̀ wọn o, ọ̀tá ilé.
Àtìlẹ́kẹ̀ wọn o. Ọ̀tá ilé.
Àtìlẹ́kẹ̀ wọn o, ọ̀tá ilé.
Anlele, anlele, anlele. Àtìlẹ́kẹ̀ wọn o.
Anlele.
Àtìlẹ́kẹ̀ wọn o.
Anlele.
Àtìlẹ́kẹ̀ wọn o. Wọ́n kì í fi ọmọ Ifá bọ Ifá o. Bẹ́ẹ̀ ni wọ́n kì í fi ọmọ rẹ̀ bọ́ rẹ̀. Ọmọ aládé dìde kájọ.
Shake them off.
Ká bọ́ wọn dànù. Ká pawọ́pọ̀ pẹ̀lú àwọn Indigenous Yoruba People Security Team, IYPST. Ká jọ lọ possess our possessions ní orílẹ̀ èdè Democratic Republic of the Yorùbá. Ní ọwọ́ àwọn ọmọ iṣẹ́ amúnisìn, ẹ̀tọ́ wa ní lábẹ́ òfin àgbáyé. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Ọ̀tá inú ilé ní kí ẹ jẹ́ ká gbájú mọ́. Ọ̀tá inú ilé ní irinṣẹ́ amúnisìn. Ọmọ aládé, ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kí a pawọ́pọ̀.
Shake them off.
Ìbọn wọn dànù. Oh, anlele. Amaleke wọn.
Anlele.
Oh, tí bàbá wo odò.
Alẹ́ tàìntẹ́.
Tí bàbá wo odò. Alẹ́ tàìntẹ́ o. Gbogbo àgbáyé ti mọ̀ pé ilẹ̀ Yorùbá kò sí lára Nàìjíríà tí kì í ṣe ìlú. Ẹ̀yin ẹrú amúnisìn, ẹ̀yin ọ̀tá inú ilé, your days are numbered.
Shake them off.
Shake them off.
Shake them off.
Ẹ bọ́ wọn dànù.
Shake them off.
Ká gbọ́n wọn dànù. Ọmọ IYPST.
Bọ́ wọn dànù.
Ọmọ aládé dìde.
Ọmọ aládé dìde.
Kò sí ìbẹ̀rù rárá.
No disunity.
Ọmọ aládé is one. Let's join hands together and possess our possession.
Ọmọ aládé dìde.
Àsìkò ti tó. Enough is enough of this rubbish encroachment on our ancestral land and property. So let us join hands with IYPST to possess our possessions. This is the time to stand up. This is the time to fight and take our possessions. So let's shake them off. Ẹ jẹ́ kí a gbọ́n wọn dànù.
Tí bàbá wo odò, alẹ́ tàìntẹ́.
IYPST ní Òṣìbàtà ló ń lé ike odò. Amaleke one. Amaleke one. Tí bàbá wo odò, alẹ́ tàìntẹ́. Amaleke one. Ẹ̀yin akọni IYPST. Ìbẹ̀rẹ̀ ní ilé kí ẹ dìde. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọn àti wà lẹ́yìn. Mi ò fẹ́ kú Kóńgó lè jogún nílé bàbá ẹ̀ o. Ìyẹn ti dájú. Ọmọ aládé, ẹ jẹ́ kí a dìde. Ká lọ gba ẹ̀tọ́ wa àti nǹkan ìní wa. Èyí náà ní ìmọ̀ rire. Ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá gbẹ̀yìn. Ẹ jẹ́ kí a pawọ́pọ̀. Indigenous Yoruba People Security Team wọn kì í ṣe wọlúmi. Gbogbo ẹ̀yin ọ̀tá inú ilé, ẹ wá bí balọ̀. Ẹ lọ sọ ewé àgbẹ̀jẹ̀mọ́ wọ́n kí ọlọ́mọ kìlọ̀ fún ọmọ rẹ̀. Mi ò ní kọ ìtàn burúkú sí ìdílé mi o. Ẹ̀yin fẹ́ tako Democratic Republic of the Yorùbá. Ẹ ò ní jẹ́ tán, ọmọ aládé.
Let's stand
Them. That is an heavy price to pay. Can't you think? Ṣé kò lè ronú rí? We have been governing our